Mi Sùlẹ́mọ̀nà Aláwo, mo ṣe tán láti máa lọ sásàlátù, mi ò sì ní pẹ́ dé o. Láti máa lọ sásàlátù, mi ò sì ní pẹ́ dé. Mo ti gbóúnjẹ yín sórí dining tẹ́ bá ti fẹ́ jẹun.
Yes, aládùnkẹ̀rù káyàsù dúró bó ṣe dúró. Ó yá yí sọ́tún kò yí sòsì kò kọjú sí mi náà. Ṣàṣàlà tún náà lóore torú dẹ́dẹ́ o.
Kí ló dé tẹ̀sán méjì lọ́rọ̀ ẹ̀mẹ́ni tí ẹ ní? Mi ò kí ṣàyà oníranù, òpùrọ́ kọ́ ni mi o. Àti wípé kí ló ṣaṣọ ìmúra tí mo mú o? Kámúra tó dáadáa sálàtù kò sóhun tó burú. Bàṣẹ́rì làkọ́ni lọ́nà ìrìn ìdọ̀tí ti jẹ́.
Márùn mi lẹ́jọ́ ìmúra yìí pọ̀jà sálàtú lọ. Ó wá sórí ó tún wá sọ̀rùn wàgó tó lọ sọ́wọ́. Tí wọ́n bàtà tó wọ́ ṣẹ̀ṣẹ̀ wọ́ báàgì tí ó gbé o. Báwo ló ṣe mẹ́ta sálàtù tọkùnrin ń bẹ wá wí? Tóní máa ránjú mọ́ ẹ̀mí sọ̀nà kan á fọ́. Olówó oníjàrò gan àdùkẹ́ kó tẹ́tí. Dúró bá kó jágun mọ́tẹ̀ kó forí fó lórí o. Tó bá jẹ́ mi ní baálé ẹlẹ́sẹ̀ inú ilé. Ohun tí n bá fẹ́ rù kan yàtọ̀ ló gbọ́dọ̀ bá mi fẹ́ o. Ṣóhun tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Mi ò fẹ́ sọ̀rọ̀ pariwo jàdùkẹ́ ó yà wọlé o. Lọ́pàá aṣọ wọ̀nyí tó balẹ̀ dẹ́dẹ́. Bá gbogbo ẹ̀ṣọ́ tó wọ̀ kò sá kì í ṣe pátí. Abẹ́fẹ́ lọ́tún gbá lásàlátù kẹ́wí fún wa gbọ́. Ohun téèyàn bá ní òun ló ná ní. Àkìjà kéré mọ́tò ní ìdìkan tá a bá ní o.
Ọ̀rọ̀ lọ́kọ́ láyà o, kò kàn ẹ́. Ṣọ̀kíṣọ̀kí ṣọ́ ń bọ̀ lọ o, kò kàn ẹ́ o. Láyé bí kò gbélé jòkó sí.
Àlàó jowújowú, àsìkò tẹ máa rí Sulaimon Alao Adékúnlé Màláìkà ní fọ́ọ̀mù míì tẹ́ ẹ̀ tí rí rí nìyẹn. Mo ti ń ṣe àwọn iṣẹ́ oríṣiríṣi eléyìí, kò ń ṣe irú ẹ̀dá tí mo jẹ́ nìyẹn náà, àmọ́ mi mọ̀ pé mo tiẹ̀ lè ṣe rárá. Màtọ́ fi mí sínú ẹ̀ mọ̀ pé yes, ẹ̀yin ọkọ ìyàwó tẹ́ bìlíf pé ìyàwó yẹn máa mú lọ́rùn, ẹ̀ máa mú lápá, ẹ̀ máa mú lẹ́sẹ̀, àṣẹlẹ̀ ìtorí yín. Mo fẹ́ kẹ́ rí Sulaimon Alao Adékúnlé Màláìkà in a big form, in a different form that you have never seen. You don't even know I can do it. You people don't know I can do it. But eléyìí yàtọ̀ gan. Àlàó jowújowú la pè. Síbi ibẹ̀ ni mo ti show pé mo ti gbá báàgì yìí. Ibẹ̀ mo ti ṣe pé mo ti gbá báàgì yìí. Wọ́n nígbà ó dìgbà tó bá jáde kẹ́tó rí. Òkìkí James náà ni ọ̀nà ń ṣe bẹ́bẹ́. Òṣìṣẹ́ má gbá. So ẹ̀yin tèmi tẹ́ ń wò wá nílé, ẹ farabalẹ̀, ẹ máa tó rí Àlàó jowújowú ni lórúkọ ẹ̀.
Kí lohun tí ẹ rí dìyà o? Ẹ jẹ́ ń sùn, ẹ jọ̀wọ́ o. Ó ti rẹ̀ mí gan sweetie. Tó bá dọ̀la mo bẹ̀ yín o. Ẹ jẹ́ kí lẹ mọ̀ dálé. Ohun tí ẹ bá fẹ́ bí mi. Kájọ sọ ní tùbínú bí o. Kájọ sọ ní tùbínú bí. Òru ṣàlàwà wo ohun tí aago wí. Òru ṣàlàwà wo ohun tí aago sọ.
Ọjọ́ tá a bá rí bí màá ní ọjọ́ yẹn màá ní ó wọlé síra. Ọ̀rọ̀ onílẹ́gbẹ̀rẹ̀ dìde ibi tó bá bá ní màá ní o. A ó forú yíyanjú ẹni kò ní dòwúrọ̀ orúkọ ya. Ànítàlẹ́ni tó ní nọ́mbà yìí ta ní Mọ̀rúfú tó ń pè é o. Tó láyà tó ń pọ̀ lólùfẹ́ mi ò ti ń gbégbá ìranù ká. Tó sì mọ̀ mi tó mọ̀ wá mi tó bá jọ́rí ilẹ̀ fún yìí. Mo máa ṣoṣù kágbèrú ni ó yá jẹ́wọ́ ta ló ń pè é o. Kí n tó ṣe yà fún ẹ ìgbájú ìgbàmú sọ̀rọ̀ o. Sọ̀rọ̀ ta ló ń jẹ́ Mọ̀rúfú ìyá ni ó pa lórí.
Tìgbájú ti jẹ́ àlà o. Ìbéèrè yíyan ò fàjà. Ẹyẹ lérò méjì kò dá mẹkáníìkì tí ẹ mọ̀ ní. Ṣáni Mọ̀rúfù tó pè mí, ṣáni Mọ̀rúfù tẹ bèrè o. Tó máa bá wa túmọ̀ tó ṣe, ẹ ṣàmọ̀ pẹ́rù máa ń bà mí. Láti dẹ́ ẹ̀ fún ara mi ló mú mi máa ké sí dàlí. Gbogbo ìgbà tí mo bá ń lòdè, nígbà tó jójú tẹ̀ mọ́ ní. Ẹ wò bá tí mo ti ń bẹ̀ẹ̀bẹ̀ o. Kẹgbà dẹ́fà tó máa wà mí o. Ẹlẹ́lẹ́gbà dẹ́fà ọkùnrin àbí kí n lọ wá dẹ́fà obìnrin. Awakọ̀ tí ó máa wà mí. Bí mo ṣe wà tó mi ò rí. Bí mo ṣe wà tó mi ò rí. Bí mo ṣe wà tó mi ò rí o.
Ó ṣe wọ́n bí àlá, ó ṣọ̀tá mi bí àlá, ọ̀rọ̀ mi, orin mi.
Percussions mi, perfection mi, ìyẹn lágbólé orin oṣù tàmí bí àlá. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Alájà Rukayat Gawat Oyefeso rírírí. Ṣé ó ti yé yẹn tí mo lógo yẹn? Èmi náà mò ń kẹ́yìn tèmi o. Ẹ ṣé tẹ̀ ń bá ara jà wa. Eléyìí Àlàó jowú jowú lórúkọ ẹ̀.
Yé yé yé, àdá cutlass yé.
Ọmọ àlè, ìwọ ṣe dúró dè mí, màá bẹ́ orí ẹ̀ dànù.
Ah! Àlàó ń jowú. Ọlọ́run ló ní lọ́rẹ̀ẹ́ tó lè jà nígbà tí màláìka fẹ́ lù mí pa. Ọ̀rẹ́ mi, small but mighty, Yáṣọ́lá tó bá mú màláìka ọpẹ́lọpẹ́.
Ó yá jáde sí mi, bùrọ̀dá alákọ̀rí. Mi ò kì í ṣaládùúkẹ́ o, ìyẹn ìyàwó rẹ̀. Ọmọ Èkó lèmi o, táyé bí mo já tán. Wò kéèké owó lẹ o, èmi gangan lọ́jọ́ pé. Òní ni onídọ́là máa jẹ́wọ́ bí mo ṣe jẹ́. Onífarare náà jáde kòkó mi lójú ọ̀ àlá.
Tí má jáde sí ẹ, kí ló fẹ́ ṣe? Ó dẹ́ ń pariwo bí ẹni máa sọ gèdìlẹ̀. Tó bá jẹ́kùnrin ẹgbẹ́ mi, mo mọ ohun tí wọ́n ṣe fún. Ṣùgbọ́n kábí lára obìnrin tí ó jẹ́.
Ọ̀rẹ́ mi ò ń ṣèṣekúṣe, kò ń ṣe ní ṣìnà. Mo ti mọ̀ ń sin àjọbẹ̀rẹ̀ kékeré ni. Ẹ wá ní pé gẹ̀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 . Wo jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí windscreen ní mọ́tò ẹ̀ náà. Kó lè mọ̀ pé mo mí ní ẹ wá ni. Ìwọ wàá fẹ́ kú lẹ́nu. Ó bó mo ti lè rí igi náà. Òkúta yóò lè gbé, kò lè fọ́. Yes, àpọ́lá gírè. Ó yá.
Ah! Yéè! Gbèsè! Ah! Pàṣẹjẹ́ máa ní wọn ọmọbìnrin kẹ́. Ah!
Ó yá.
My bika! Gíláàsì mọ́tò mi ló máa fọ́ ike. Ah!
Mo fọ́ ni. Tí n bá fọ́ nǹkan kí ló fẹ́ ṣe? Ó fẹ́ pọ̀ ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Kò sẹ́nìkan fún mi nìkan mo kù.
Tó bá mú màláìka ọpẹ́lọpẹ́ number one àwọn obìnrin Isma. Ah, màmá nìyẹn àti wọn àti gọ́vnà mi number one ògbó Isma Lagos State. Ah, àwọn àti gọ́vnà mi ò mọ ikọ̀ tẹ́ bá wọ Àlàó jowú jowú, ẹ mọ̀ pé gọ́vnà ń kúnrin, wọ́n ń kúnrin, gbogbo ẹ̀ lẹ́ máa rí.
Wàlékún sálámù ọ̀rẹ́ wa.
Máa wọlé máraba.
Àkímọ́rin ló ti wá o.
Baálé mi bẹ̀ nílé.
Gbogbo ohun tí mi ò ṣe pátá.
Òun ló fi ń lọ mí nílé.
Kó tó di kó máa yíwọ́ tán.
Mo ṣe ní kó wá.
Ọ̀rẹ́ ní bá kú ní kú.
Òun là ń bá jáyé.
Ó ní kọ́gùn kọ́gùn.
Ìwọ ló kọ́gùn sí mi.
Àdùkẹ́ kípáyà má pa mí.
Ni mo ṣe rán ní sí ẹ.
Alhaji Mike Tyson bòde, Alájàngbilà Street Fighter bòde, Mayweather Mr Boxer bòde, afẹ̀ṣẹ́kù bí òjò àrídàgbà jáde, Maliki sí yàrá dáadáa ní ò lè jà, ọlábùrò tó gbójú tó bá tó bẹ̀ bòde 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 bòde. Lájàngbìlà Street Fighter bọ́ta, erídé sí ẹ lọ́rùn bó tiẹ̀ rèrìn, ó ṣàǹgbóhùn erin àjànàkú lẹ́kàn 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 káì òde. Obìnrin lálẹ́ àmọ́ àmọ́rú yín. Tẹ́ bá wá ń paraba tẹ́ ń pàrokò, wojú mi ò Àlàó, wojú mi dáadáa. Tó bá wá ń paraba sẹ́ tó ń pàrokò, bíi tigi ńlá kọ́ ó láti ẹ̀ sílẹ̀ o.
Ọ̀rọ̀ lọ́kọ̀ láyà o, kò kàn ẹ́, dákun má ṣe dá sí o, àmì náà alágbọ̀rọ̀ dùn gbélé jòkó sí ṣọ̀kíṣọ̀kí ṣọ́nbọ̀lọ́ o, wà tán gbọ́nà mi dẹ́lẹ̀rú yàgò èké Ìbídùn jáde o, àmì náà àrítẹ́ni mọ́ wí o, táyé bí afapá dìbò tiẹ̀ kò kàn ẹ́, ìṣẹ̀lẹ̀ ló ń gbé wọn dé ta kò dùn mí o, èmi mo níyàwó mi o, àdùkẹ́ o, bóun mi máa kọ́ lẹ́sẹ̀ kò kàn ẹ́ o.
Tó bá ti gbà wá lọ́jà wọn o, àwa gan máa gbà wọ́n lè yan. Ah, Àlàó jowújowú, in fact, tó bá jáde, best of the best ni.
Tí rí nǹkan.
Ẹ tí rí nǹkan kan. Mọ́tò lẹ́rí tó tí mo fọ́ o.
Aeroplane bọ̀.
Ẹ rí tí màá fọ́, mo fẹ́ fọ́ jẹ́ nínú iṣẹ́ yìí, òkìkí ni o.
Orúkọ tèmi ni Monsurat Mojísọ́lá Ọjọ́lá.
A wà ní location orin Àlàó Jowújowú. In fact, inú mi dùn gan láti wà nínú iṣẹ́ ìpè mi gan tẹ̀ wà lára àwọn tó kópa nínú iṣẹ́. Inú mi dùn gan. Iṣẹ́ Alájà Rukayat Gawat Oyefeso ni iṣẹ́ wa òkè gan, as in èmi gan, nǹkan tí mo ṣe ń bẹ̀ gan, mo wò pé ah, oh, alhamdulillahi, mo dúpẹ́ pé mo tẹ̀ wà nínú iṣẹ́ tó wà òkè látọwọ́ marketer tó wà on top, Àpèrire One Òkìkí Films. Ẹ máa tún gba eléyìí agbó ọkàn lẹ́rí tẹ̀ ń pariwo, tẹ́ bá tún rí eléyìí, ẹ máa mọ̀ pé iṣẹ́ ju iṣẹ́ lọ.
Ṣé dán ọmọ mi asunkún gba gold, gba everything, ṣùgbọ́n sí ọmọ mi star ti dé.
Ẹ ti mọ bó ṣe máa ń lọ. Ẹ Alájà Àdùkẹ́ náà ni ọgbẹ́ ọkàn agbọ́kànlérí. Ẹ tún wá mo nífẹ̀ẹ́ ànábì, ẹ fọkàn balẹ̀, kò tẹ́ni tó ṣe é ṣe o, ẹ̀mẹ́ tó máa ń ṣe nà kò dìgbà tá a bá pariwo bọ́ eléyìí. Bọ̀dá mi Àlàó kí gan ni wọ́n ń gbọ́ nǹkan kan, wọ́n ń gbọ́ràn aṣọ fún wọn gbọ́.
Orúkọ tèmi ni Hajiya Tawakalitu Hamzat, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Olóríire. A wà ní ayé pé tá à ń ya iṣẹ́ Àlàó Jowújowú. In fact, I'm so happy pé mo take part nínú iṣẹ́ yìí, nítorí pé ní àtijọ́ tèmi ti ń ṣiṣẹ́ o, eléyìí ti jẹ́ kan number one wàláì. Iṣẹ́ tí ẹ̀yin ará lè máa gbádùn gidi gan ní fact, nǹkan tẹ́ tí ń retí láti wò ni ẹ máa mọ who is Alao, another side of Alao Sulemon, Alao ọmọ Malaika. You will see another side of Taye B, you will see another side of everybody. In fact, role tó oníkálukú play bẹ́ẹ̀, it is unique, different and fantastic.
Orúkọ tèmi ni Abibat Ore Ọ̀tún. In fact, akọ́ṣẹ́ gan-an, iṣẹ́ gidi gan la ṣe ń bì báyìí o. Ẹ nílé wait láti wo role Alhaji Alao play bẹ́ẹ̀. Alao Jowújowú ni title ẹ̀. Ẹni bọ́gà ṣe fàdá yọ bí o gbọ́ everybody ṣe. In fact, marketer tó dẹ́ làmìlaka gidi gan, òun ló fẹ́ tà. Ẹ̀sán Sunday Òkìkí Àpèrire marketer ọ̀nà fẹ́ tẹ̀ wò. Ẹ má wait láti wò ó, wà ń bẹ̀ gan Ọlọ́run.